Mi ní Sídíkàtù. Ọjọ́ mọ́ni gbàgbé ire ayọ̀ mi lọ́jọ́ tí ọ̀gá mi san owó oṣù mi. Ń gba 25,000 rí. Ọjọ́ náà ni ọ̀gá mi fún mi ní 25,000. Ń sì lè gbàgbé láíláí torí gbogbo àwọn ọmọ ọ̀dọ̀ tí ń bẹ ládùúgbò wa, 16,000, 12,000 ni wọ́n máa ń gbà. Èmi nìkan ní kọ̀kọ́ gba 25,000. Ọjọ́ mọ́ni gbàgbé ayọ̀ mi nù.
Ẹlẹ́rìíjọ́, Ẹlẹ́rìíjọ́ rédíò tẹlifíṣàn.
Ọjọ́ mánigbàgbé, ọjọ́ mánigbàgbé, ọjọ́ mánigbàgbé. Ah! Orúkọ mi ni Kẹ́mi Àpèsìn Àríyọ̀. Ọjọ́ mánigbàgbé ayọ̀ mi. It wasn't easy. Kò easy o. Kí ẹ̀dá tó ṣiṣẹ́ kówó jọ 50,000, 100,000. Torí nígbà kan mi ò lè dára fóònù 100,000. Ká wà ní pé màá ra nǹkan 200,000. Ọjọ́ mánigbàgbé ayọ̀ mi. Ah! Inú mi máa dùn. Torí mo tiẹ̀ ti rọra mi pin pé ah, ọjọ́ wo lèmi náà tó fẹ́ kó owó ìjọ láti ṣerú nǹkan báyìí. Ọjọ́ mánigbàgbé ayọ̀ mi. Ọjọ́ tí mo máa kọ́kọ́ kó 5 million lọ ra mọ́tò. Mi ò lè gbàgbé láyé, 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 láyé tí màá fi kú. Ọjọ́ mánigbàgbé ibi. Ah! Mi ò gbàdúrà kó ṣẹlẹ̀ mọ́. Ọjọ́ mánigbàgbé ibi. Mi ò gbàdúrà kó ṣẹlẹ̀ sí mi. Mi ò dẹ̀ gbàdúrà kó ṣẹlẹ̀ sí àwọn òbí tó bí ọmọ. Àjàjà àwọn òbí tí wọ́n dá tọ́ ọmọ tó jẹ́ pé ìyá nìkan ló tọ́ ọmọ. Mi ò gbàdúrà kó ṣẹlẹ̀ sí wọn. Ah! Ìyá mi nìkan máa try o. Mo ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́. Mo hustle títí. Ah! Àmọ́ ìyá mi ò dúró jẹun ọmọ. Mo wà ní location náà lọ́jọ́ náà. Kọ́ ṣàdédé pé mi ní ìdájí ní ìyá mi ti kú. Mi ò lè gbàgbé tí màá fi kú. Ó dẹ̀ jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Mi ò dẹ̀ gbàdúrà kó ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni tó jẹ́ obìnrin tó jẹ́ pé òun ló ń ṣe bàbá, òun ló tún ṣe ìyá at the same time. Tó wá jẹ́ wípé nísìnyí báyìí bàbá mi ló wá ń jẹ́ iṣẹ́ tí ò ṣe rárá ló ń jẹ́ díẹ̀. Ìyá tó ṣiṣẹ́, tó ṣe gbogbo ẹ̀, tó rán mi ní school, tó ṣe gbá, tó ṣàwò, kò dúró jẹ́. Ọjọ́ mánigbàgbé ibi nìyẹn. Mi ò dẹ̀ lè gbàgbé láyé, láyé. Gbogbo abiyamọ ẹ jẹun ọmọ o.